Fire them! Let's go, pursue them! Let's go! Let's go, let's go!
ALF Yorùbá TV.
Ọ̀rọ̀ òṣèlú ti dógún, ó ti dìjà báyìí. Níṣẹ́ náà sọ̀kò ọ̀rọ̀ àtògúlùtù ọ̀rọ̀ síra wọn báyìí o. Kò sí bí Àtíkù àti Peter Obi ṣe máa na Tinubu mọ́lẹ̀ láyéláyé, iléeṣẹ́ ààrẹ ló sọ èyí di mímọ̀. Àwa la máa yọwọ́ ẹgbẹ́ òṣèlú APC kúrò lórí àtẹ, a sì máa bójú ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Rọ̀wúfù Arẹ́gbẹ́ṣọlá ló lọ́gùn ọ̀rọ̀ náà. Lórí ètò ààbò ilẹ̀ yìí tó ti ṣe bẹ́ẹ̀ tó ti mẹ́hẹ̀ báyìí, níṣẹ́ làwọn Fúlàní darandaran náà ti ṣe ìkọlù sóko àwọn sí ọkọ̀ àwọn civil defence àti ọlọ́pàá, nígbà tí wọ́n sì ṣekú pèèyàn mẹ́rin, táwọn mẹ́ta sì ti di àwátì báyìí. Bẹ́ẹ̀ lọ́wọ́ ti tẹ àwọn afurasí agbébọn méjì kan ní ìpínlẹ̀ Taraba pẹ̀lú ìbọn AK-47 tán bá lọ́wọ́ wọn. Wọ́n ti jẹ́ wọ́n run dànù báyìí. Ikọ̀ ọmọ ogun ojú òfurufú ti ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn báńdíìtì ní ìpínlẹ̀ Kebbi. Lágbọn òṣèlú ní ti fi káàdì ètò, níṣe ní gómìnà ti ìpínlẹ̀ Bauchi Bala Muhammed ló fi ẹ̀sùn kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó yan ẹgbẹ́ alátakò nípọ̀sìn, kò sì fáwọn lówó tó tọ́ àti tó yẹ láti fi túnlùú ṣe. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àyànfẹ́ Elédùmarè òun ló kó oníròyìn yín. Mo kí wa pé a kú dédé àsìkò yìí níbi yòówù kẹtì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa. Ẹjá máa ti sọ lójú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Kò sí bí Àtíkù àti Peter Obi bá ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀ náà ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ́lẹ̀ nínú ètò ìdìbò ọdún 2027. Níṣẹ́ làwọn ẹgbẹ́ òṣèlú alátakò náà sọ̀kò ọ̀rọ̀ síra wọn báyìí. Báyọ̀ Ọ̀nànúgà ló tún sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fáàrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn àti ìlànà àtẹ̀lé, Báyọ̀ Ọ̀nànúgà, òun ló mọ̀ ṣàlàyé ọ̀rọ̀ lórí móhùnmáwòrán Arise Television lánàá òde yìí, níbi tá ti ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lórí ẹgbẹ́ alátakò èyí ti Peter Obi àti Àtíkù Abubakar. Nígbà tí Ọ̀nànúgà ó máa ṣe àlàyé, ó ní níṣe ni gbogbo wọn ń gbìyànjú àsanbánsá lórí òfò sì ní gbìyànjú wọn já sí nínú ètò ìdìbò ọdún 2027. Ǹjẹ́ kí nìdí? Oníṣẹ́ iríṣẹ́ rere táàrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kò ní jẹ́ kí ó lè jákulẹ̀, bẹ́ẹ̀ ni kò ní tẹ̀rí nínú ètò ìdìbò ọdún 2027. Ó ní òun ò ní kí àwọn méjèèjì kán mọ́ dí pàǹpá papọ̀, èyún Alhaji Atiku Abubakar àti Peter Obi. Ó ní tó dùn lójú ni wípé àkójọpọ̀ wọn ẹgbẹ́ alátakò tápẹ̀ ní coalition tán fi lọ ẹgbẹ́ òṣèlú ADC, ó ní wọn ò lè ṣe nǹkan kan, bẹ́ẹ̀ ni mímí wọn ò lè mí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò lọ́dún 2027. Ó tún wá tẹ̀síwájú wípé kódà káwọn méjèèjì kí wọ́n tún ṣe bẹ́ẹ̀ ṣe ju bí agbára wọn ṣe mọ́ lọ, ó ní síbẹ̀síbẹ̀ ààrẹ yóò fìdí wọn rẹmi nínú ètò ìdìbò ọdún 2027. Fídíò rẹ̀ ń bẹ ń bì í tí mo ṣe àmúwá látòrí ìkànnì Arise TV táwọn ṣe ìfihàn báyìí.
But separately, they did.
They went to election alone. Atiku went into it alone. Peter went into it alone. But let me tell you something. If Peter allies with Atiku in 2027, he will not get the blind followership he got in 2023. It will not happen. Because those ones who say no, they want you to be president. They don't want you to be vice president. So that will never happen. So that's why I look at it, they are just trying their luck, they are trying to do all kinds of permutations.
But there are some
But I can tell you, the APC will still be in power in 2027.
Right. But there are
President Tinubu's achievements in office will speak for him.
There are some who used to be in your party and the president's party, the APC, but who feel aggrieved and pushed aside by Mr. Tinubu. Some of them believe they worked very hard in the 2023 presidential election, but the president failed.
Ẹ mà tún káàbọ̀ padà. Níṣẹ́ lọ́rọ̀ òṣèlú ń gbóná fẹlifẹli báyìí o. Àwa la máa yọwọ́ ẹgbẹ́ òṣèlú APC kúrò lórí àtẹ, a sì máa bójú ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́ tó bá di ní ètò ìdìbò ọdún 2027. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Rọ̀úfù Arẹ́gbẹ́ṣọlá ló ṣe èyí ní àlàyé.
Ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó ti jẹ́ mínísítà tẹ́lẹ̀ tó ń rí sí ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè Nàìjíríà rí, eyín ọ̀gbẹ́ni Rọ̀úfù Arẹ́gbẹ́ṣọlá, olómọ̀ ṣàlàyé ọ̀rọ̀ lásìkò tó ṣe àbẹ̀wò sí olúùlú ìpínlẹ̀ Ondo tí ń ṣe Àkúrẹ́, níbi tí wọ́n ti ṣe ìpàdé pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú ADC ní ìpínlẹ̀ ọ̀hún. Ibẹ̀ ni Rọ̀úfù Arẹ́gbẹ́ṣọlá ló ti lọ́gun ọ̀rọ̀ náà, tó sì ti ṣe àlàyé wípé ṣe rí gudugudu méje tó ń ti yàyà mẹ́fà èyí táwọn yóò dánwò lára ní ọdún 2027 yóò yọwọ́ kílàńkó ẹgbẹ́ òṣèlú APC kúrò lórí àléfà tẹgbẹ́ òṣèlú ADC, tí ó sì ṣe bẹ́ẹ̀ fẹ̀yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu tì nínú ètò ìdìbò ọdún 2027. Ó ṣe wá ṣe bẹ́ẹ̀ gba àwọn ènìyàn tọ́jú olólùfẹ́ àti ọmọ ẹgbẹ́ òṣèlú ADC nímọ̀ràn wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká pa ìwà ẹlẹ́yàmẹ̀yà, ẹlẹ́sìnjẹ̀sìn àbí ìfẹ́nu oníkálukú ká pa á tì lásìkò tá a wọ̀ yìí. Ó ní tá a lè ṣe tá a fi lè rí irú ọ̀rọ̀ yìí jèrè lára àwọn ènìyàn yìí, òun náà ní kí a ṣera wa lóṣooṣù ọwọ́. Oníṣẹ́ mọ̀ pé gàgà ọwọ́ kan kò mọ̀ lè gbá ilẹ̀ mọ́ tónítóní, ṣùgbọ́n tá a bá ṣe bẹ́ẹ̀ ṣera wa papọ̀, á gba ilẹ̀ mọ́, tá a sì gbá àwọn ènìyàn náà dànù kúrò lórí àléfà. Ó gba àwọn ènìyàn náà nímọ̀ràn wípé ẹ jẹ́ ká fi ìmọ̀tara ẹni nìkan sílẹ̀ o, ká sì ṣera wa lóṣooṣù ọwọ́ báyìí láti ṣe bẹ́ẹ̀ jáwé olúborí nínú ètò ìdìbò tó bá di ọdún 2027. Ọ̀rọ̀ pọ̀ tí Rọ̀úfù Arẹ́gbẹ́ṣọlá èyí tó sọ lórí ọ̀rọ̀ coalition yìí. Fídíò rẹ̀ bá ṣe kí káàbọ̀ ìbẹ́ǹbì ẹja tún ṣe àmúwá rẹ̀. Mo dé padà bí èjì alẹ́. Àwọn Fúlàní darandaran náà máa ṣe ìkọlù sọ́kọ̀ àwọn civil defence àti tọlọ́pàá. Níṣe ní civil defence mẹ́ta náà ti di àwátì báyìí, nígbà táwọn mẹ́rin tó ti gbé kúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Gẹ́gẹ́ bí àlàyé tí ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue, Edet Edeme, ètò ṣe ní àlàyé, ó sọ di mímọ̀ wípé lọ́jọ́ ajé Monday èyí tá a lò sẹ́yìn yìí, tí ń ṣe ọjọ́ kẹjọ inú oṣù tá a wà nínú rẹ̀ yìí, ó ní ìṣẹ̀lẹ̀ láabi náà ṣẹlẹ̀ ní nǹkan bí dédé aago 2 ọ̀sán ó kọjá ìṣẹ́jú 19 ní òpópónà tó pè ní Dàwúdù sí Ukoholo ní ìjọba ìbílẹ̀ Gùmá ní ìpínlẹ̀ Benue. Báwo lọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀, bó lọ̀rọ̀ ṣe jẹ́ gan-an? Níṣẹ́ náà ṣe ní àlàyé wípé níṣe ni àgbáríjọ àwọn ẹ̀ṣọ́ aláàbò tá a ti rí civil defence, ọlọ́pàá, àwọn ọlọ́dẹ ìbílẹ̀ àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù ni wọ́n jọ ń ṣe bẹ́ẹ̀ ṣe pàtírò káàkiri kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Benue lásìkò yìí. Nígbà tí wọ́n dé àyè kan, níṣe náà rí tí iná ń jó ní àwọn ilé kọ̀ọ̀kan náà bá sọ̀kalẹ̀ wípé kàn ṣe bẹ́ẹ̀ yẹ ń tí ń ṣẹlẹ̀ wò ní agbègbè yìí. Kánmọ̀kánmọ́ sọ̀kalẹ̀. Bá ṣe sọ̀kalẹ̀ báyìí, níṣe làwọn Fúlàní darandaran tán ti gẹ̀gùn dè wọ́n náà bá bẹ̀rẹ̀ sí ní rọ̀jò bọ́ kalẹ̀ bọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún. Níṣẹ́ náà sọ mímọ̀ wípé àwọn mẹ́rin náà ṣe bẹ́ẹ̀ ṣekú pa ní ìfọnáfọnṣu, nígbà táwọn mẹ́ta lára àwọn ènìyàn náà, níbi tán ti ní Muhammadu Abdullahi àti àwọn méjì míì, wọ́n ti di àwátì báyìí. Àwọn tán farapọ̀ ọ̀hún náà kó wọn lọ sí ilé ìwòsàn University Teaching Hospital tí ń bẹ ní ìpínlẹ̀ Benue, ṣùgbọ́n níṣe ni aṣọ kò bọ́mọyẹ mọ́, ọmọ yẹrin ìhòòhò ọjà fáwọn mẹ́rin tó kù lára àwọn ènìyàn náà. Ìpínlẹ̀ Benue ló ti wà nínú ìlà ìlò ìgbésùnmọ̀mí àwọn Fúlàní darandaran láti ọjọ́ tó ti pẹ́, tí ìjọba orílẹ̀-èdè yìí àti tìpínlẹ̀ tí wọ́n sì tí ì rí ogun rẹ̀ náà, tí wọ́n sì tí ì ríṣẹ́ títí di àkókò tá a fi ń kó ìròyìn yìí jọ. Bẹ́ẹ̀ ni ọwọ́ tún ti tẹ àwọn afurasí agbébọn méjì kan ní ìpínlẹ̀ Taraba pẹ̀lú ìbọn AK-47 lọ́wọ́ àwọn ènìyàn náà. Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní ọjọ́ gbogbo báyìí ní tó lè ọjọ́ kan ní títọ́ lóhun. Ọwọ́ ti bá àwọn oníṣẹ́ láabi afurasí agbébọn méjì kan ò ní ìpínlẹ̀ Taraba, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlẹ́ wípé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Forward Operating Base Wukari òun ni wọ́n ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin máwọn ènìyàn náà lásìkò tí wọ́n ń ṣe àbẹ̀wò sí àwọn ọkọ̀ tí ń kọjá lọ àti èyí tí ń kọjá bọ̀ lágbègbè tó pè ní Yẹpi ní òpópónà Sukundi, ìjọba ìbílẹ̀ Wukari tí ń ṣe ìpínlẹ̀ Taraba. Ọwọ́ tẹ arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Buba Ìdí, ẹni ọdún 55, tó fi mọ́ Isiaka Yusufu, ẹni ọdún 29. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé ìbọn AK-47 náà bá lọ́wọ́ àwọn ènìyàn náà àti ọta ìbọn ọ̀hún pẹ̀lú àkàkà ìmọye ọta ìbọn míì tó fi mọ́ ọ̀kadà bàjáàjì àtàwọn ohun ìjà olóró míì tá ń lò láti fi ṣọṣẹ́ báyìí. Àtìbọn àtàwọn tó níbọn, gbogbo wọn náà ti palẹ̀ wọn mọ́ báyìí, tó sì ti wà ní akolo gbága àtìmọ́lé àwọn ọmọ ogun ilẹ̀ yìí fún ìwádìí tó péye lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ọ̀hún. Ní ìbá máa ṣàfihàn àwọn fídíò tá à ń gbé jáde nípa ìròyìn yìí, ṣùgbọ́n níṣe ni ìkànnì YouTube fàyè lẹ̀ fún wa látàrí bí nǹkan ṣe rí nínú àwọn fídíò ọ̀hún pẹ̀lú ìbọn tẹ́yìn tó le koko àtàwọn òkú ènìyàn tó wà nílẹ̀. Kì í ṣe pàlẹ́ rí máa jẹ́ mìíṣó, ẹ má bínú, àtọrọ àforíjìn lápá abẹ́hùn. Wọ́n ti jẹ́ wọ́n run dànùdànù báyìí. Ikọ̀ ọmọ ogun ojú òfurufú ló ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn báńdíìtì ní ìpínlẹ̀ Kebbi. Ikọ̀ ọmọ ogun ojú òfurufú ti Operation Fansan Yamma nama ti ṣiṣẹ́ takuntakun tán sì ti ṣiṣẹ́ gboríyìn pẹ̀lú bá ṣe sọdún mọ̀ pé lọ́jọ́ kẹsàn-án oṣù keje ọdún tá a wà nínú rẹ̀ yìí òun ni wọ́n ṣe bẹ́ẹ̀ tú àwọn oníṣẹ́ láabi ká níbi tán ti ń gbé dáná rọ̀ àwọn agbésùmọ̀mí báńdíìtì. Òun ni wọ́n ní wọ́n gun ọ̀kadà èyí tó lé ní 150 yún ní ìpínlẹ̀ Zamfara, tí wọ́n sì ní lórí ọ̀kadà kọ̀ọ̀kan níṣe ni wọ́n kó àwọn ènìyàn méjì méjì tó ń tìbọn lọ́wọ́ wọn tó fẹ́ lọ ṣe ìkọlù sáwọn ènìyàn ní ìtòsí agbègbè tó pè ní Yaribuga ní ìjọba ìbílẹ̀ Maru ní ìpínlẹ̀ Zamfara. Ní kété tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí tán rí àwọn oníṣẹ́ láabi ọ̀hún bá ṣe tó gbọ̀nàgbọ̀nà tán sì gùn tí wọ́n ń lọ, ó ṣe ni wọ́n ṣínà ìbọn bolẹ̀ látọjú òfurufú. Níṣẹ́ náà sọ̀kò àkàrà ikú sáàrin àwọn ènìyàn náà tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu wọn tán gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Àwọn tí orí bá ṣe tán bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ nínú wọn, wọ́n fi ara gbọgbẹ́ kó tó di wípé wọ́n sá tèfètèfè láti sá àsálà fún ẹ̀mí wọn. Nígbà tó di ọjọ́ kẹwàá tí ń ṣe ọjọ́ kejì tán sọ̀kò ìbànújẹ́ sáàrin àwọn oníṣẹ́ láabi yìí, níṣẹ́ náà tó lọ padà bẹ̀ wọ́n wò, wọ́n bá rí òkú ọ̀pọ̀lọpọ̀ wọn nílẹ̀ ẹlẹ̀ àti ọ̀kadà tó ti jóná gbúgbú tí wọ́n ń lò láti fi ṣe ìkọlù ọ̀hún, tó fi mọ́ àwọn ìjẹ olóró bíi ìbọn AK-47 àtàwọn ìbọn oríṣiríṣi nígbà lákàtà àwọn ènìyàn náà. Èyí jẹ́ ìṣẹ́gun tí ikọ̀ ọmọ ogun ojú òfurufú tí wọ́n tún ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, ariwo ẹkún kò bá tó ti sọ ní ìpínlẹ̀ Zamfara, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Elédùà tó ṣe bẹ́ẹ̀ dáàbò bẹ̀mí àti dúkìá àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún. Mo ti sọ wípé tí ètò òṣèlú òun náà nífi máa ṣẹnu mi ní dédé síbí fún ti ìròyìn ta àkókò yìí. Níṣẹ́ ni gómìnà ìpínlẹ̀ Bauchi ló ti kàràn sun ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní níṣẹ́ ni ìṣèjọba náà ṣègbè fún ẹgbẹ́ tí ó yàtọ̀ sí ẹgbẹ́ alátakò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ gómìnà ti ìpínlẹ̀ Bauchi yóò Bala Mohammed ló máa ṣàlàyé ọ̀rọ̀ lásìkò tó gba àlejò tó sì ní ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn ènìyàn nípa ojú ìṣáájú tí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń ṣe fáwọn gómìnà táwọn láti inú ẹgbẹ́ alátakò lórílẹ̀‐èdè Nàìjíríà. Níṣẹ́ ló fẹ̀sùn kan ìjọba àpapọ̀ wípé wọn ò fún àwọn ní owó tó tó àtèyí tó yẹ, wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ fún owó àwọn ọmọwọ́ látàrí pé àwọn jẹ́ gómìnà tó wá láti inú ẹgbẹ́ alátakò, èyí tí kò jẹ́ kí ètò ààbò tó péye àti ìṣèjọba gidi kó wà ní àwọn kọ̀rọ̀kọ́ndú, pàtàkì jùlọ ní ìpínlẹ̀ Bauchi ọ̀hún. Nígbà tí Bala Mohammed tí ó mọ̀ ṣe àlàyé, ó ní oríṣiríṣi lẹ́tà làwọn ti kọ sí ìjọba àpapọ̀ wípé àwọn nídìí ìkúnlọ́wọ́ wọn lórí ètò ààbò tó péye. Ó ní ṣùgbọ́n bóyá nítorí pa wá láti inú ẹgbẹ́ alátakò sẹ́gbẹ́ òṣèlú APC, ó ní kò jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣùgbà wá. Ọ̀rọ̀ pọ̀ tí gómìnà Bala Mohammed èyí tó sọ. Tẹ́ ẹ bá sì gbàgbé, Bala Mohammed ló jẹ́ alága fún àwọn gómìnà gómìnà táwọn láti inú ẹgbẹ́ òṣèlú PDP ní orílẹ̀-èdè Nàìjíríà. Fídíò tiẹ̀ náà bẹ́ńbì ń ṣe àfihàn rẹ̀ níparí ìròyìn táfìmọ̀ ṣẹnu wa ní dédé síbí. Kídùn kó pọ̀ ṣókí òun náà ni ọbẹ̀ oge mọ́dẹ̀mọ́gẹ̀ fìlò ní kọjá ìpín ìpéjú oníyẹ̀ṣẹ̀ lọ́bẹ̀ ṣé. Ẹ má gbàgbé, tẹ́ ẹ báyìí tí bá mi subscribe sórí ìkànnì YouTube ALF Yorùbá tá a wà yìí, ẹ gbìyànjú láti bá wa ṣe. Tẹ́ bá ti ṣe ń kọ́, ẹ tẹ notification yín, bó bá ti ń balẹ̀, ẹ gbìyànjú kẹ́ ẹ máa bá wa wò ó lónìrànràn. Á tún máa padà.
Letters to the federal government, deserving issues that we need intervention on security and on governance. We are not listening to, maybe because we are in the opposition. Other states are getting a lot of money.
And I'm crying loud because this is unfair. But this is what we have been going through. The federal government is not listening to the opposition governors or governments. And this is very unfair. If there is money for intervention, we are supposed to be given equally. But you can see politics is being played around even the intervention that is required to bring good governance. So we have no option other than to utilize the little resources that we have. We don't have to start crying hues or apportioning blames. Let them take their billions. But certainly we can make do with the little we have.
Governor.
ALF Yorùbá TV.